Hallelujah.
Ọmọ ìgbàlà, hallelujah, hallelujah, praise the Lord.
Hallelujah.
The Lord is good all the time. Mo kí bàbá wa ẹnjìnìà Òyedètàn, bá Ìṣọ̀lá àti màmá Fíọ́lá Ìníṣọ̀, màmá wa Òyedètàn tó wọlé. Mo kí mọ́mì, ẹ̀kọ́ ayọ̀ ọmọ, ẹ̀kọ́ oríire tòní. Èyí tẹ̀ ń ṣe lẹ́yìn náà ò ní bàbá wọn bẹ̀. Ẹ ti rí Ìṣọ̀lá, ẹ ti rí Ìṣọ̀lá, Ọpẹ́yẹmí Olúṣọlá. Iṣẹ́ ẹ̀ ó ti ń ṣe fún yín. Ẹ ti rí agbára Ọlọ́run, ẹ máa rí ọmọ ọmọ rẹ̀. Ọmọ yín máa bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Bàbá wọn ní wọ́n yìí Ìṣọ̀lá lọ. Èmi mọ̀ wípé tí ẹ bá wo Ìṣọ̀lá, tí ẹ bá wò ní lórí ìdúró, ẹ wò pé níbo oṣù tí arákùnrin yìí lọ́nà àdúgbò Ìṣọ̀lá kẹ́ àbẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ iná bá kó ta o ìfà àdúgbò. Lẹ́yìn nítorí pé ìṣe fún mi, ẹ̀dá lọ́jọ́ tẹ̀lé oṣù kò. Àwọn ọmọ ẹ̀kọ́ ayé 10,000 Àwọn dájúdájú tó wà lẹ́yìn wọn wá sí wọn lórí ajẹ́ ₦20,000. Ajẹ́ bàbá mi ní ìṣòro bàbá tó ṣẹ̀gbọ́n. Ó yẹ láti ìlú ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ká ṣe bẹ́ẹ̀. Ẹ̀jọ̀ ₦10,000 mẹ́tẹ̀ẹ̀ta ní ẹkú sí méjì, ẹkú sí mẹ́tẹ̀ẹ̀ta, ẹkú sí mẹ́tẹ̀ẹ̀ta. Láti máa bá ìyàwó wọn pè ṣe kò ní dá ẹkú sí kòkó ẹkú sí méjì tó kù. Torí ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n owó ọmọ àlàáfíà kò ní wọ́n lé lẹ́yìn. Ókè, àwọn ẹ̀yìn ká lè lọ sùn láti ọ̀rọ̀ báyìí, láti lè lọ sùn bí ti láti lọ sùn láti lọ sùn. Bàbá ẹ̀yin láti lè lọ sùn láti wọn àti tóbi yìí. Sí ọ̀yọ́ ọ̀yọ́ ẹ̀yin lè lọ sùn sí ìṣe yáyá lómi ₦5,000. Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Àwọn ọ̀rẹ́ yìí wọ́n mọ́mí bàbá yìí lọ́sọ̀rọ̀ yìí bí àwọn ọ̀rẹ́ yìí wọ́n ọ̀rẹ́ yìí àwọn ọ̀rẹ́ yìí fi sí o, àwọn ọmọ àti sí.
Ó ti máa ń love jù.
We want to be the one. We want to be the one. Ìyẹn tí wọ́n lọ ní júbí lè fún ọmọ parí ó bí yóò gbogbo ẹbí torí ọmọ dáadáa ọmọ yìí o. Iṣẹ́ ẹni àbígbé ìwà àbígbé ìwà. Iṣẹ́ ìran mi mọ́mí àti dáàbì. Mo máa gbowó ìjíṣẹ́, owó ìjíṣẹ́ àti owó ìkọ́lẹ̀kọ̀. Alágbàdo owó ìkọ́lẹ̀kọ̀ àti owó ìṣílẹ̀kọ̀. Owó ìkọ́lẹ̀kọ̀, owó ìṣílẹ̀kọ̀ pẹ̀lú owó ìjíṣẹ́ ẹ̀ka owó ìkọ́lẹ̀kọ̀ náà. Iṣẹ́ ìran mi o. Iṣẹ́ ìran mi o.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ yín, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ ká ní sùúrù. A ní pẹ́ ṣe tán, ẹ máa test everything lẹ́ẹ̀kan náà. Bá ṣe ń ṣe ìgan àti lẹ́yìn náà ṣe kò ní jẹ́ kí nǹkan ẹ̀ kó sẹ́yìn dáadáa. Ẹ jọ̀ọ́ má bínú, mo understand. Ẹ jọ̀ọ́. Lẹ́yìn àti wọ́n ìwé ẹbí lápapọ̀ mú kí wa pé a kú dúró àti kú ìjókòó. A kú oríire òní, a kú ayọ̀ ọmọ. Bàbá wa ní bí wọ́n ṣe lórí gbogbo ẹbí. Àwọn ẹbí aláyọ̀ tí wọ́n ní wọ́n bèrè wá níta, àwọn náà ni wọ́n ti wọlé dé yìí. Wọ́n mọ̀ ká tí mọ̀ wọ́n kí èmi tó mọ̀ wọ́n. But at the same time, wọ́n wá nítorí ọmọ náà ní abẹ́ẹ̀kọ́ lórí. But ní àyíká àkókò ṣòfò, màmá wa alága dúró, ẹ bá kí màmá wa Àjọkẹ́ Amọ́dẹ̀dọ̀ káàbọ̀ sáré wa. Bákan náà mo kí màmá wa Ìtọ̀jí fún àwọn náà káàbọ̀ sáré wa àti gbogbo àwọn pírọ̀sọ̀ pátápátá mo kí wa. Ní pápápá ẹ kí wa. Praise the Lord.
Ó yá, ẹ jẹ́ ká wólẹ̀ fágbà.
Àgbà ní.
Ẹ wólẹ̀ fágbà.
Àgbà ní
Ẹ wólẹ̀ fágbà.
Àgbà ní
Ẹ jẹ́ kí àwọn ọkùnrin, ẹ jẹ́ káwọn ọkùnrin yọ fìlà wa lórí. Ilẹ̀ Yorùbá láwa, ilé àná láwa pẹ̀lú. Àwọn ọkùnrin, ẹ jẹ́ ká dọ̀bálẹ̀, káwọn obìnrin kúnlẹ̀. Ẹ máa wí tẹ̀lé mi. Ẹ káàsán sà.
Ẹ káàsán
Ẹ káàsán mà. Ẹ káàsán gbogbo ẹbí. Ẹ káàsán ojú inú. Ẹ káàsán àṣẹ ẹ̀dí. Ẹ káàsán gbogbo ìyàwó ilé pátápátá. Ẹ káàsán gbogbo aládùúgbò. Ká dìde dúró. Ẹ̀lọ́ ṣe rí bàbá tí wọ́n jẹ́ bàbá ìyàwó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Bulgaria láàárọ̀ yìí. Àwọn sísà mi kan náà wà ní Philadelphia làwọn ti dé. Gbogbo tá à ń sọ yìí wọ́n kọ́ o. Ẹ jẹ́ ká súnmọ́ wájú mà. Daddy, ẹ súnmọ́ wájú báyìí. So we need to put that in English. Kí wọ́n mọ̀ káwọn àwọn graduate ni wọ́n lé wọ́n, engineer ní bàbá. Ṣé rí ọwọ́ wa ọ̀tún àánú síwájú? Ẹ má jẹ́ kó jápa ó. Àwọn máa ṣe orí wa yẹn bí ìtọ́jú. Ọwọ́ yẹn má jẹ́ kó jápa ẹ̀ lọ síwájú. Good afternoon, sirs. Good afternoon, guys. Good afternoon, wife. Good afternoon, all the wives in the room. Good afternoon, all you know. Good afternoon, Aṣẹ́ ẹ̀dí. Hello. Wọ́n ní ẹ̀gbá ni wọ́n, àwa ní ẹ̀gbá ni wọ́n. Àbílá ẹ̀rọ bàbá mi, àbílá ẹ̀rọ òye mi, àbílá ẹ̀rọ gbogbo ẹbí. Ó yẹ wọ́n bá mi bọ́ọ̀lù sábà. Ẹ̀rí ọkùnrin kan wọ́n wọ wọ́n jọ olórí ọgbọ́n. Àwọn alága àjókòó lónìí, lẹ́yìn àti wọ́n ní gbọ́dọ̀ sí wọn. Good afternoon, our nation. Ẹ̀sìn wọn dáadáa.
Ẹ ṣe daddy ẹ̀ ló dúró. Gẹ́gẹ́ bí ilé bàbá wa ẹnjìníà, ilé bàbá mi Anífowóṣe. Lóòótọ́ èmi àti ilé ìjọra, but at the same time, ilé bàbá yìí, èmi last born nílé bàbá yìí, èmi last born nílé wọn. Ṣẹ́gẹ́tì, ọmọ tó ń ṣe ẹ̀gbọ́n mi ló jẹ́. Ṣẹ́gẹ́tì, bàbá yẹn ti máa ń kọ́ mi dáadáa, wọ́n ní pé kí ilé ìgbà ìkúnlẹ̀ ìgbàlẹ̀ àwọn àgbàlagbà. Ṣùgbọ́n bí àwọn aṣọ náà wípé lóòótọ́ ilé tí ọmọ wa ń lọ, ṣẹ́gẹ́tì ni wọ́n máa tọ́jú ẹ̀ fún. Àbí tó la máa ti mọ̀, èsì bí owó wà, ibi owó rà máa ti mọ̀, ibi wọ́n máa tọ́jú ọmọ wa. Tó bá débẹ̀ executive máa ń gbé kiri yẹn sílẹ̀. Látọ̀ bàbá wa ẹni náà yẹ lẹ́kọ̀ọ́, àwọn máa fún wa ní ₦5,000 lójú yín, wọn máa kọ́ ọmọ pé ṣẹ́gbọ́. Mọ́mí náà wá ₦2,000 sí 27,000. 20K ni mo fẹ́ gbà tí mo lọ sí. Àwọn ẹbí tó kù náà wọ́n support wọn á pé ₦10,000. Ẹ̀yin màmá màmá tó ní wọ́n fẹ́ fi ọ̀kan ṣoṣo lónìí láti fi ₦10,000, ẹ̀yà ₦10,000 sí. Wọ́n mọ̀ pé náwó náwó làwọ̀, náwó náwó làwọ̀, èyí làwọn ẹni tó lè náwó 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 náwó. Ẹ jẹ́ ká fi sí i. Tẹ́mi tó kọrin lọ́wọ́ ní àkọ́kọ́ máa ń rọ́wọ́ tẹ́mi tó kọrin.
Are you serious?
Ẹ serious gidi gan ni, mo serious. Ẹ́ bóyá daddy, bàbá náà fẹ́ kú fún wa ni. Ẹ ṣe bàbá, bóyá ẹ̀yin daddy tó kù ẹ bá ti support wọn. Yẹ ẹ sọ yẹ bá ti support wọn. Àwọn ọmọ wípé torí ọmọ náà ṣe wá. Àní ẹ ṣe gan. Daddy, àti wọ́n Èmi ò kí máa ń rọ̀ fún wọn. Ẹ jẹ́ kí gbogbo àwọn ẹbí tó yẹ ká support àwọn bàbá wa ẹbí òye lẹ́yìn wọn níbí. Tẹ bá wo ìjókòó yẹn, ẹ rí i pé ẹ̀yẹ ẹbí ọkọ lẹ́ní. Bàbá àti màmá nìkan ló jókòó síbi lábẹ́ ẹkọ́ support wọn. Lápá bàbá, lápá màmá, ẹ jẹ́ ká wọn. Wọ́n ní ká lè ká pọ̀ ní ẹlẹ́yẹ ni. Ẹ wọlé ìyàwó ọgbọ́n ṣe jókòó bó ti set. Ẹ bá àwọn ká set bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká set bẹ́ẹ̀. Ó yá yá yá, ẹ ká súnmọ́ wọn. Iṣẹ́ tó wọ́n yín ṣe náà ni àwa tí a dúró tá à ń ṣe yìí. Kò dẹ̀ ní dáa kó wọ́n máa pe kú ní òde. Ẹ jẹ́ ká jókòó tì wọ́n, ẹ jẹ́ ká jókòó tì wọ́n. Bàbá tí ó ti wá kán. Our mother in Alága Àjòkó Alága Dúró, she's an elder in this association of engagement. Màmá wa Amódèrò Àjọkẹ́ kó wọ́n káàbọ̀ sáré wa, wọ́n rí àwọn ẹ̀kọ́. Mo ní àfẹ́kọ̀ọ́ yìí tí gbogbo wa ní. Iṣẹ́ alága orí kò jẹ́ fẹ́ mìíràn tí a kò ṣe. Àjòjà bí ilé. Ẹ̀jẹ̀ ká tó wá pọ̀. Àwọn tí a kò wọlé àwọn tí a kò yí àwọn alága ìdúró, alága ìdúró, ṣe ìyàwó, ṣe ìyàwó. Bóyá sábà ń ṣe ṣàwàdà ṣe. Praise the Lord.
Nítorí gbogbo àwọn ọmọ kérésì tó wà láàárín wa, ẹ ti Jésù ilé náà lórí. Bàbá aláṣẹ ọ̀gá ọ̀rẹ́.
Torí pé bàbá àti owó mi ò fi ṣẹ́ lówó. Bàbá Olúṣọlá. Bàbá àgbọ̀ owó mi ò fi ṣẹ́ Jésù lọ pẹ́ wa nìkan. Àwọn bàbá àti màmá tó kó wa sí pé ọjọ́ àti àwọn àsìkò tí a fẹ́ lò. Bàbá àti màmá Anífowóṣe pẹ̀lú àkọsílẹ̀ tá a ní lọ́wọ́ bí ọmọ ọdún Abẹ́òkúta ni wọ́n. Bàbá àti màmá Oyèlékàn ọmọ ìlú Abẹ́òkúta ni wọ́n. Ìyẹn ní pẹ́ẹ́lú méjì òjò yàn tí ọmọ ọ̀rọ̀ kejì máa sọ̀pọ̀ tiẹ̀ wá tó báyìí sí o. Ó lè jẹ́ ẹ̀yà àlejò mọ̀. Ó yẹ yà lẹ́kọ̀ọ́ òwe wọ́n ti dá ọ̀gá adé. Ìyàwó máa jẹun tó bá wọlé báwo lọ́mọdé.
Nítorí pé owó mi kọ́ wà, kò ní kọ́ lọ́jẹ́, kò ní kọ́ lọ́mọ, kò ní kọ́ lọ́mọ lórí àwọn
Nígbà tí olórí ọmọ kò bá wá sọ, ó wọ́n bàbá àwọn ọ̀rẹ́ ẹ̀ láwọn ọmọ ó yà attention. Mo ní ẹgbẹ̀rún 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 ẹgbẹ̀rún. Ẹgbẹ́ síbi àwọn ẹ̀rọ àwọn ọmọ ẹ̀rọ àyẹ̀sùwà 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 yes àyẹ̀sùwà yes for me bàbá tí náà Jesus fún ẹ bàbá Jesus tí wọ́n bá fẹ́ jẹ́ owó yẹn ṣe yá wà á àwọ̀ yẹn tí wọ́n ní ìyí wà á fẹ́ báyìí tí wọ́n ní s wà á dúró tí wọ́n ní u àwọn ti kí ni ọ̀rá ayọ̀ yẹn ní attention inú ẹ̀rọ wọn lókè àwọn ọmọ níwájú wọ́n yá ní sínú ní síta ní sínú ní síta J E S R. Ó ti tẹ̀ ó ti wọ́n
Ẹ̀jẹ̀ ní báyìí.
Màá bẹ̀rẹ̀ lọ́wọ́ lójú gbogbo àwọn èèyàn. Ṣé ó bẹ̀bẹ̀ fẹ́ ọmọ mi tí wọ́n láyọ̀? Ọmọ yìí ló ṣe àti ó bẹ̀bẹ̀ fẹ́. Jàjẹ́ lájọ́ gbogbo fẹ́ bá yí o. Jàjẹ́ lájọ́ gbogbo. Jàjẹ́ lájọ́ gbogbo tó bẹ̀rẹ̀ yí o. Tó ń bẹ̀rẹ̀ tó ń dábàá nílẹ̀. Tó ń bẹ̀rẹ̀ tó ń dábàá nílẹ̀. Jàjẹ́ lájọ́ gbogbo. Jàjẹ́ lájọ́ gbogbo tó ń bẹ̀rẹ̀ yí o. Ẹ jẹ́ kí ẹsẹ̀ ìjẹ ẹsẹ̀ ìjẹ. Ẹ jẹ́ káwọn ẹbí ọ̀rẹ́. Ẹ káwọn ẹbí ọ̀rẹ́. Dábàá tí wọ́n bì gbogbo ẹbí ẹ̀wọ̀n ọmọ ẹgbẹ́ mi jókòó ẹ̀wọ̀n fowó pé. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n sọ́kè wọ́n yá máa wọ̀ wọ́n fẹ̀yìntì dábì mọ́ mi. Kó má wà wọ́n rí àwọn tó fẹ́rẹ̀ wọ́n fowó pé àwọn tí wọ́n fẹ́ wọ́n á fowó nínú. Ẹni bẹ̀rẹ̀ ọ̀pọ̀ yá tó yẹ. Gbogbo ẹbí gbogbo ẹbí ọ̀lẹ́pọ̀ gbogbo ẹbí ọlọ́pàá gbogbo ẹbí ìṣọ̀lá. Ẹni bẹ̀rẹ̀ ọ̀pọ̀ yá tó.
Oúnjẹ kọ̀ọ̀kan lọ sí.
Bàbá yẹn pọ̀, bàbá yẹn pọ̀, ẹ bá fẹ́ dárí ọ̀pọ̀ bọ̀. Bàbá fẹ́ lọ́wọ́.
Ayọ̀ kan sí.
Láyé àti mọ́rùn. Bàbá mi fún ọkọ̀
Ọmọ olórí ilé
Èyí tó kọ́ lọ́la fẹ́ ṣe yìí.
Àti ìwà ayé wọn fẹ́ wọ̀ ẹ̀kọ́ lọ́kọ́ lẹ́jọ́.
Ẹjọ́ tẹ̀sẹ̀.
Ìwà pẹ̀lẹ́ ló yẹ kó máa ṣe. Èmi ni mo tó báyìí, èmi ni mo lè kàn mí kí ẹni ìdílé jẹjẹ kọ́ sí. Àdìjú ayé lẹ́sẹ̀ wọ̀ ẹ̀kọ́ làkó. Olùsọ̀lá ló kọ́ I love my darling. My darling loves me. No circumstances. I love my darling. My darling loves me. No circumstances. I love my darling. On the 30th of December, 2023. Ìyá tó pọ̀ lọ́dọ̀. Ìyàwó ìyá tó pọ̀ lọ́dọ̀.
Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ fúnra kó lè.
Owó ìyàwó, owó orí ìyàwó, owó bàbá, ọmọ tó ya lẹ́tà, owó ọmọdé, ìwà ẹgbẹ́ náà ló sọ. Àwọn tá a ní ṣe ọ̀rọ̀ ìyàwó ìwé ìdílé lọ́wọ́ kan wá mú báyìí.
Wọ́n máa ya fọ́tò létà jàre adúgbò sí yàrá.
Tí a sọ pọ̀ lọ́jọ́.
Lọ́mú kan ẹyọ kan bẹ̀ tó wù ẹ́. Àlùyọ̀
Tí a sọ pọ̀ lọ́jọ́.
ogun tí bíbá ní bíbélì òní ṣẹ́gun ìlera yìí. Ó yá mọ́rìngì ẹ̀kọ́ bá fi sọ́wọ́ ẹ̀.
Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ fúnra kó lè.
Mọ́rìngì ẹ̀
Tọkọ-tìyàwó tí a sọ pọ̀ lọ́jọ́. Tí a sọ pọ̀ lọ́jọ́.
Ó yá mọ́rìngì ẹ̀ lọ́wọ́.
Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ fúnra kó lè.
Ó yá mú ọwọ́ yẹn. Ṣáàtì kan finger.
Ọlọ́run
Lọ́wọ́ yẹn sí orí ẹ̀.
bàbá ọkọ̀ ẹni.
Name of God the Father and of the Son and of the Holy Spirit.
Arábìnrin ọtí. Yèyé ọkọ̀ ẹni.
Bámi dá ríngì ẹ̀kọ́ ṣákìsì kan síbẹ̀.
Àbírí ọtí.
Ẹ̀ẹ́ gbé kìsì kan lọ́wọ́ yẹn. Mo fọ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ kó gbé kìsì kan sí àti lọ lójú kọ́ wa.
Ẹ̀gbọ́n ẹni.
Ó yẹ ká ló wákàtí kan bọ̀ kò sí tẹ̀. Ibi àyà ẹ̀yẹ sílẹ̀ tẹ́lẹ̀ gbé kìsì kan.
Àbírí ọtí.
Ó yá bá mi yẹ́yìn sí i. Wà á ní pàṣọ ọba kan lẹ́yìn yẹn ṣákìsì.
Àbúrò ọkọ ẹni.
Oh my God. Ó wá wọ́n bí rẹ̀ ìdí ẹ̀yẹ tó lọ sàlẹ̀ sí ẹ̀sìn gbé kìsì kan sí. Oh my God.
Àbírí ọtí.
Gbé kìsì kan sílẹ̀. Ó pọ̀ lórí.
Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ fúnra.
Ó yá kọjú sọ́nà ẹ̀. Gbé kìsì kan sí lẹ́nu lọ́wọ́ kan.
Àtẹ̀wò mìíràn.
Jésù Olúwa wa. Bàbá àti bàbá ní fowó ṣe.
Ó yẹ wọ́n náà kí
Ángẹ́lóbà.
Bàbá ní fowó ṣe máa bọ̀ sà.
Bàbá àti bàbá ní fowó ṣe.
Ọ̀làdà. Bàbá òye kàn.
Bàbá Oyèlẹ́kọ̀.
Bàbá òye kàn. Bàbá Ìṣọ̀lá ẹ máa bọ̀ o. Ìyá Ṣọlá. Ìyá Ṣọlá.
Wọ́n ní àti mọ́mìdà.
Èyí ti ṣe mọ́mì Ìyá Ṣọlá ló ti pè wọ́n.
Ọmọ
Àmín.
and so shall it be in Jesus' name.
Amen.
Ṣe ká àkọọ́lẹ̀ rẹ̀
Bàbá ọkọ àti ìyá ọkọ ẹ máa bọ̀ níwájú.
Àti jókòó sí àárín àwọn méjèèjì.
Bàbá ọkọ àti ìyá ọkọ.
Ìyá tí wàá dìde sókè.
Ọdún sí lókè. Orí ẹ bá mi máa ṣe. Ẹ máa mi kó orí ẹ. Ẹ fi ayé mi alájọ jọ. We don't have all day, ọjọ́ ti lọ. Ẹ bá mi fi aṣọ yẹn kó.
Ìkókò tó máa wọ́n ní ìpìlẹ̀ àkọ́kọ́ fún ẹ̀yìn ìwé ìyá àfẹ́.
Happy birthday.
Ìyá méjèèjì ló dá dúró ní ṣe tán o. Ìyá méjèèjì ló dá dúró lọ́nà. Ẹ má bínú máa wá bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. Ẹ bá mi pe Adémídé sí tòsí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ wá.
Tí a sopọ̀ lọ́jọ́ òní.
Orí Adémídé ní sọ́ra lórí ìṣẹ̀dá àwọn ìṣẹ̀dá ìṣẹ̀dá. Adémídé
Ọkọ ìyàwó tí a sopọ̀ lọ́jọ́ òní. Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ múra kó lè. Tọkọ-tìyàwó tí a sopọ̀ lọ́jọ́ òní. Tọkọ-tìyàwó tí a sopọ̀ lọ́jọ́ òní. Aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí ẹ múra kó lè. Bàbá ọkọ ẹni. A kì í rí wọn fín.
Praise the Lord.
Hallelujah.
Bóyá ẹgbẹ́ mi ní ẹ̀rọ ìlú.
Ó máa gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.
Ẹ ṣé, ẹ ṣé. Kò sí báwo kò ṣe lọ rí ògo sọ́ọ̀nì. God bless you. Ọlọ́run á pọ̀ ẹ́ lórí.
Nítorí kankara, wọ́n ní ìmọ̀ mi ṣe ní mò ń ṣe.
Àsìkò
Kátàlá ẹ̀ máa bọ̀ níbí.
Àbàbà Sunday Ògúnṣọlá Tántálá.
Táwọn ṣe ń tẹ̀lé wọn lòdì lónìí ní ayé tó ayé wọn.
Mínísítà entertainment máa kọ́kọ́ dìde, aṣíwájú ọ̀gá á máa bọ̀, ọ̀gá wa máa yan kó padàpadà lẹ́yìn. We have the pleasure to invite here as the father of the day.
A pè yín gẹ́gẹ́ bí bàbá bàbá lónìí.
A fẹ́ rí wọn, a fẹ́ pé wọn lẹ́nu wọn ọ̀rọ̀ ìyànjú ní ṣókí, Ààrẹ Sunday Ògúnṣọlá. Ẹ bá máa pa àtẹ́wọ́ fún ọ̀gá wa. Àwọn ni bàbá tó ní bàbá olómi akọ́niwọ́.
Play music, Òbésèré, ẹ play rẹ̀ kẹ́ fi máa gbé ọ̀gá káàbọ̀. Òbésèré, ẹ play òṣèré fún ọ̀gá káàbọ̀.
Ọlọ́run ló ń dá ara rẹ̀ ìlú ṣe ìlú. Ọlọ́run ló ń dá Ẹ̀jọ̀ tí ẹ bá ti ń jẹ àwọn ìlọ. Bọ̀yọ̀ kó ló wọlé sí ẹ̀mọ́ wa, a máa tọ́pọ̀ ni. A máa fún ìyàwó àtọ̀kọ́ ní ẹ̀bọ̀rọ̀ ní ṣókí. Lẹ́yìn tí a bá ṣe lẹ́yìn tán, wọ́n lọ gbé ẹ̀fún gbé kéèkì ní straight away. From there, kí a bẹ̀ sí dúró torí olórí náà ó sì ní ṣe ní Àbújá. Ṣọlá ọlọ́dọ̀ ọgbọ́n kí ló dé? Ilẹ̀ náà tó sùn àwọn. Mr. and Mrs. Ìmọ̀ràn mi ni pé kí ìyàwó gbọ́dọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu. Báwo ló ọkọ ẹ̀ fún àwọn òbí ẹ̀? Ẹbí mi, láti mi, tọ́wọ́ ti ṣẹ̀mí, ọ̀ní ti ṣẹ̀mí, wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ètò ọkọ ọkọ mi ilé ọkọ mi. Owó kò ṣe lọ́wọ́ lọ́wọ́ ọmọ tó tó ń ṣàfihàn. Ṣé ọmọ tó tó ń ṣàfihàn? Àsùntàdíwọ́ o. Àsùntàdíwọ́. Ètò olóyìnbó ká pẹ́ kan ṣùgbọ́n àti inú owó wọlé ni o. Ó wọ́n ṣe lẹ́yìn àdúró ní Amẹ́ríkà sọ́ọ̀ ló bẹ́ẹ̀. Ó lọ lẹ́yìn àdúró ní Tẹ́jọ́ sọ́ọ̀ ló bẹ́ẹ̀. Kí ìdí èyí ṣọlá lọ́ọ́ torí Ọlọ́run ibi tó bá ti ń lọ máa dágbére fún ìyàwó ẹ̀. Lọ́gbọ́n ọmọ èrè ẹsẹ̀ ó lè bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀mọ̀ ṣiṣẹ́ ni ọgbọ́n Ọlọ́run òṣèlú yà yìí. Báyìí, á tó pé ọmọ àtàwọn ọmọ níbi kéèkì yìí tó wá jẹ́ kéèkì yẹn ní pápápá àfẹ́rẹ́ sẹ́yìn pẹ̀lú olóyin wa. Bẹ́ẹ̀ ní ẹgbẹ́ àwọn tẹ̀síwájú. Àti ìtọ́wọ́
Seek the success and blessings of your family. While we await your favorable response, we confidently assure you of our son's intention to take care of you. We pray that God will bless this proposed union with love, peace, happiness, and good health, and that through their relationship, both in the family and further development. Yours sincerely, Adeleke Sheila.
Alhaji Abdul Akindesi of Ndebe Akindebe.
Ọlá ló ń gbọ́. Àwọn Olùdíje náwó. Olóore Sunday náwó jáde màmá lọ́wọ́lọ́wọ́ yìí. Olóore olóore wọ́n máa fẹ́ yọ. Olóore